Àdífì yìí ni elétekéte Agége rí tiẹ̀ rùmbá ní Imam Bukhari ní àṣùbà àṣùbà yìí mẹ́rin ní òpùrọ́ ọba irọ́ ó yẹ̀yẹ́. Àmọ́ àmọ́ pé wọn náà kò ní sọ bẹ́ẹ̀ mọ́ná àtorí Ọlọ́run ní kí àwọn tán lẹ́kọ̀ọ́ wọ́n sì kí ni wọ́n jáde sí kálukú jáde sí lóríṣiríṣi ọ̀nà. Àwọn tọ́gbà mí inú Bukhari tọ́gbà ní question mark sẹ́ni ojú ń dùn wọ́n ni ìwọ ní question mark ní ibi tiẹ̀. Lóòótọ́ ó lè mọ́ sí ibi tiẹ̀ torí kìí ṣe gbogbo nuskha ni wọ́n fi question mark ní sí. Àmọ́ èyí tí ń bẹ lọ́wọ́ rẹ̀ tó gbé jáde lásìkò tó gbé jáde láwùká ibi nuskha ilé yìí question mark ń bẹ bẹ́ẹ̀, ojú rẹ̀ fọ́ngbà tó ka ní ayíwọ́lá mojú sí ó ń yẹ̀yẹ́. Ẹ àwọn tó bá ti fẹ́ takò àwọn àgbààgbà fáàbọ́nà tí wọ́n ń yẹ̀yẹ́ wọn náà nù. Yẹ̀yẹ́ rẹ̀ sì ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ìṣesí kan náà ń bẹ tó ti ń bá ọ̀pọ̀lọpọ̀ wa jẹ́ torí pa ti rákọọ́lẹ̀ pé wọ́n nígbà láàyè wà pa lè san ìrun wákàtà lìfàjírí bí yóò bá bá tán fi wá gbé ìkọ́ mọ́. Tá bá kírun àṣùbá àtán a lè kí torórí rẹ̀ ní kó mọ́ bọ̀mọ́ wa lọ́wọ́. Àdánwò wo la wá rí? Ẹ dákun, nínú àkọọ́lẹ̀ gangan, ìgbà wo náà ní a mọ̀ kíráka àtàlífàjírí? Ẹ pé dáadáa o. Ká tó ṣe kí ni? Ká tó kírun àṣùbá. Ọ̀gọ̀rọ̀ wa ti sọ di náfílẹ̀ ìrun àṣùbá báyìí. Ẹ̀rà tó ní pé ọ̀gọ̀rọ̀ pọ̀ ti wá rí pé ìgbàláyé wà fún wa pé ká kí ní ẹ̀yìn ìrun àṣùbá. Kálukú wà mójútó máa bẹ̀yìn ìrun àṣùbá nísìn. Àwọn aṣíta tábọ̀ ọ̀rọ̀kàs, Ọlọ́run ṣàánú wa o. Kìí sóríire o. Èyí tó jóríire jù ní pé ká kí kọ́bùlà kí ni? Kọ́bùlà àwọn àṣùbá. Ìgbàláyè tó wá lẹ́yìn ìrun àṣùbá, nábì ó rí èèyàn kan tí ń kí gan ni, èwo ni wọ́n ń ṣe? Ó ní à ìkíráka tálífàjìrì ni wọ́n ń san. Ànábì sì dákẹ́, ànábì ó sì takò, ojú bá ń lọ. Yíò làá wá sọ dẹ̀tọ́ nísìn, àwa fi súnà tànábì ilẹ̀, àwa ń tẹ̀lé súnà ẹni tó yẹ pé òun ó bọ́mọ lọ́wọ́ ló ṣe dọ́gbọ́n sí bẹ́ẹ̀. Àwa náà wá dípò làwa ń dọ́gbọ́n sí, làwa ń dọ́gbọ́n sí lọ. Ọlọ́run tún kálukú wá sí o, Ọlọ́run tún kálukú wá sí o, Ọlọ́run tún kálukú wá sí o. Ẹjá wa náà sì túnra wá sí, káwa náà ká ṣe kí ni? Ká túnra wá sí. Súnà tànábì ká tó kírun àfájìrì, súnà tànábì yóò kí tán, àkókò túnmọ̀ bẹ láti máa fi sọ̀rọ̀, láti túnmọ̀ fi fẹ̀gbẹ́ lélẹ̀. Ìwọ ọmọ pé ẹlòmí ọ̀gọ̀rọ̀ tí ó bá wá kí báyìí yóò mọ̀ kí lọ́wọ́ tàbí mọ̀ sí ká mọ̀ ní, yóò padà tún wá lọ rí kó sínú àdífì. Èyí tí ó tún wá já ńgbà tán bẹ̀rẹ̀ kọ́ mọ̀, yóò tún wá ká gírí borí, yóò mọ̀ tún kí lọ bẹ́ẹ̀ fá ń sára bàbá yóò kàn jọ ìnìran àṣùbà ni. Irú ẹ̀ ló ṣẹlẹ̀ níjọ́ kan. Ànábì dé mọ́sálásí, ọkùnrin kan bá yan náfìlà rákátà àlìfájìrì. Ebi ó ti yan rákátà àlìfájìrì, wọ́n wá sì ká mọ́ ìsà yan náfìlà lọ. Ànábì fi wá bẹ̀rẹ̀ rẹ̀ ìgbó sálámọ̀lù náà bá jọ ní irun ìgbọ́n kírun tó ànábì bá lọ bọ́kùnrin pé wá àṣùbà arba'an tọ́ ìwó mọ́ kínú àṣùbà àti ẹmẹ́rin ni. Ó ní mẹ́rin bí igbó ẹ ànábì ní mẹ́rin ọ yan náfìlà, náfìlà náà lọ bá jọyìn ní ìrun ṣubú yìí, bí ìgbà tó fẹ́ sọ ti ẹni mẹ́rin ni. Ṣùgbọ́n lè mọ̀ pọ́gọ́rọ̀ wa àti ń sọ̀rọ̀ jù. Ọlọ́run tún gbogbo wa ṣe. Ẹ dákun, ẹjá lọ rí túnra wa náà sí. Àdífì yìí ni elétekéte Agége rí tiẹ̀ ló bá ní Imam Bukhari ní àṣùbà àṣùbà yìí mẹ́rin ní òpùrọ́ ọba irọ́ ó yẹ̀yẹ́. Àmọ́ àmọ́ pé wọn náà kò ní sọ bẹ́ẹ̀ mọ́ná àtorí Ọlọ́run ní kí àwọn tán lẹ́kọ̀ọ́ wọ́n ṣe kí ni? Wọ́n jáde sí kálukú jáde sí lóríṣiríṣi ọ̀nà. Àwọn tọ́gbà mí inú Bukhari tọ́gbà ní question mark sẹ́ni ojú ń dùn wọ́n ni, ìwọ ní question mark ní ibi tiẹ̀. Lóòótọ́ ó lè mọ́ sí ibi tiẹ̀ torí kìí ṣe gbogbo nuskha ni wọ́n fi question mark ní sí. Àmọ́ èyí tí ń bẹ lọ́wọ́ rẹ̀ tó gbé jáde lásìkò tó gbé jáde láwùká ibi nuskha ilé yìí question mark ń bẹ bẹ́ẹ̀, ojú rẹ̀ fọ́ngbà tó ka ní ayíwọ́lá mojú sí ó ń yẹ̀yẹ́. Ẹ àwọn tó bá ti fẹ́ takò àwọn àgbààgbà fáàbọ́nà tí wọ́n ń yẹ̀yẹ́ wọn náà nù. Yẹ̀yẹ́ rẹ̀ sì ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní ọlọ́mọṣà tún wá sí. Níbo là ń lọ ni pé àwa tá bá fẹ́ kí náfìlà ṣáájú òun fájírì ká mójútó ní bó ti tọ́ àti bó ti ṣe kínú àti bó ti yẹ.